Ọlọ́run ìpilẹ̀ṣẹ̀ ohun gbogbo, a gbé ọ ga fún oore ọ̀fẹ́ ńlá tó fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Bàbá àyànlógo fún àánú ìwọ Jésù. Ọba tí ò fi wá sílẹ̀ fún ìgbà kan rí. Ọba tó dùtù wá. Ọba tó ń bá wa gbé ẹrù wá ní gbogbo ìgbà. Bàbá Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbà yìí. A mú ọpẹ́ wá síwájú rẹ lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọ́ ọpẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbà yìí. Olúwa gbọ́ ọpẹ́. Olúwa gbà yìí. Gbogbo ẹ̀ṣẹ̀ pátá, bàbá dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ rán dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ ńlá, gbogbo ẹ̀ṣẹ̀ èyí tí ń bàdúrà jẹ́, tí ò ń jádùá gbà. Olúwa dáríjì. Olúwa fẹ́ rí ọ. Olúwa nawọ́ agbára rẹ. Olúwa nawọ́ ìṣẹ́gun rẹ. Olúwa nawọ́ ìwòsàn rẹ. Olúwa nawọ́ ìdáǹdè rẹ. Olúwa nawọ́ ìṣẹ́gun rẹ. Olúwa nawọ́ agbára rẹ jáde sínú ayé ẹnìkankan. Bàbá, lọ́wọ́lọ́wọ́ báyìí, Olúwa bú jáde. Olúwa bú jáde. Jẹ́ ká lè yìn ọ́. A ó sì máa gbé ọ ga. Jésù Kristi Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Ọmọ náà, jẹ́ ká bẹ̀rẹ̀ sí yìn Ọlọ́run fún oore ọ̀fẹ́ láti Ọlọ́run fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí o. Oore ọ̀fẹ́ tá a rí gbà níwájú rẹ̀. Oore ọ̀fẹ́ ńlá, ẹ jẹ́ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá. Ọlọ́run, mo gbé ọ ga fún oore ọ̀fẹ́ ńlá tó fún mi. Ọlọ́run, mo gbé ọ ga fún oore ọ̀fẹ́ ńlá tó fún mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ ńlá tó fún ọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Èyí láti mójúbọ rẹ̀. Olúwo ṣeun o. Olúwo ṣeun o. Olúwo ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò fi ọ́ sílẹ̀. Ọba tí ò jẹ́ kí ìfẹ́ ayé kó borí ẹ. Jésù mà ṣeun. Olùgbàlà ó mà ṣeun. Olùgbàlà ó mà ṣeun. Olúwo mà ṣeun. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa lórí ọ̀fẹ́ ńlá yìí. Ó ṣé o Jésù. Ó ṣé ọba ìgbàlà. Ẹ ká dúpẹ́ fún àǹfààní ńlá tí Jésù fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Jésù ó máa ṣeun. Jésù ó máa ṣeun. Jésù ó máa ṣeun. Jésù ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọba ńlá ó ṣe. Ọba ìgbàlà ó máa ṣe é. Ọlọ́run ìyanu ó máa ṣe é. Ọlọ́run ìyanu ó máa ṣe é. Ọlọ́run ìyanu ó máa ṣe é. Ẹ ká dúpẹ́ fún àǹfààní ńlá tí Ọlọ́run fún wa lónìí o. Olúwo ṣeun, Olúwo ṣeun ní gbogbo ọ̀nà. Olúwo ṣeun lórí ilé mi. Olúwa ṣeun lórí ọ̀nà mi gbogbo. Olúwo ṣeun. N kò dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ó máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fúrí ọ̀fẹ́ láti dúpẹ́ lọ́wọ́ rẹ̀ kò ṣe é. Fi àǹfààní láti dúpẹ́ lọ́wọ́ rẹ̀ kò ó ṣe é. Ó ṣe àtóbi jù. Ó ṣe Ọlọ́run ìgbàlà. Ó ṣe ní gbogbo ọ̀nà. Ó ṣe o, ó ṣe o Jésù. Ó ṣe o fún ìgbàlà ọkàn mi gbogbo. Jésù ó ṣe o. Ọba tí ò bọ́ wí gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ là ń dẹ́ṣẹ̀ níwájú rẹ̀ gbogbo ìgbà. Ṣùgbọ́n àánú Ọlọ́run dájú. So jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún àánú Ọlọ́run tó dájú ní gbogbo ọ̀nà lórí ayé wa. Olúwo mà ṣeun. Olúwo mà ṣeun. Olúwo mà ṣeun. Olúwo mà ṣeun. Olùgbàlà ó mà ṣeun. Ọlọ́run ìyanu mà ṣeun.
Alágbára gíga, ó máa ṣeun. Akọ́dá ayé mi, ó máa ṣeun. Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́, ó máa ṣeun. Ẹ kò dúpẹ́, mo fẹ́ kó dúpẹ́. Olúwa ṣeun fún oore ọ̀fẹ́ ńlá, fún oore ọ̀fẹ́ ńlá, fún àǹfààní èyí tí mo rí gbà, fún àánú èyí tó pọ̀ bí yanrìn. Ó mà ṣeun o, ó ṣe o, ó ṣe o, ó ṣe o, ó ṣe o. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ó ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ó ṣé o, ó ṣé bàbá, ó ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Mo ní kò dúpẹ́. Ó ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Olórí ogun, ó ṣé o, ó ṣé ẹni tó tóbi jù bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Kábíyèsí o, ṣé o, ó ṣé bàbá, ó ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ṣé o, dúpẹ́, ó ṣé ẹni tó tóbi jù bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ayé mi o, ó ṣé o, ó ṣé bàbá, ó ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ó yá, dúpẹ́ sẹ́. Ó ṣé Ọlọ́run ayọ̀ bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Kábíyèsí o, ṣé o, àgbé ọ̀gá, ó ṣé bàbá mi, dúpẹ́ lọ́wọ́ rẹ. Ó ṣé o, ó ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ó ṣé bàbá, ó ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Kábíyèsí o, ṣé o, ó ṣé Ọlọ́run alágbára o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ó ṣé o, ó ṣé bàbá, ó ṣé bàbá mi, dúpẹ́ lọ́wọ́ rẹ. Ó ṣé bàbá, ó ṣé bàbá mi, ọba tí òjò jábọ́. Èèyàn fẹ́ kó ṣubú ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ ẹ. Bàbá mi, bàbá, dúpẹ́ lọ́wọ́ rẹ. Olórí ogun o, ṣé o, mo gbé ọ̀gá bàbá, ó ṣé o, bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ó ṣé o, ó ṣé ní tó tóbi jù Fún ìyanu rẹ̀. Ẹ ká dúpẹ́ fún ohun ògo rẹ̀. Ẹ ká dúpẹ́ fún ẹwà rẹ̀. Ẹ dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀. Jésù ó máa ṣeun ní gbogbo ọ̀nà, ó ṣe. Olúwa ṣeun. Olúwa ṣeun. Lórí ayé mi ó ṣe. Lórí ọ̀nà mi ó máa ṣe. Bàbá ó máa ṣe o. Ó ṣe o. Ó ṣe o. Ó ṣe o. Ó ṣe o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ayẹ́kọ̀ọ́ orúkọ Jésù. Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá tí Sàtánì lò láti jẹ mí yà. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá tí Sàtánì lò láti jíire mi gbé. Ohun tí Sátánì lò torí olùfisùn Sátánì náà kò kí dédé ń ṣèyàn náà. Ó èèyàn ó nídìí ó náà lò kankan náà ni pé Ọlọ́run ṣe owó bàbá ẹ̀, owó ìyá ẹ̀, owó nǹkan tó ń ṣe yẹn, ó yẹ kí n fọwọ́ bà á. Ó porúkọ Jésù. Olúwa, dáríjì mi. Ẹ̀jẹ̀ Jésù, ó yẹ pa ẹ̀ṣẹ̀ mọ́ lónìí. Pa olùfisùn lẹ́nu mọ́ nítorí tèmi. Olùfisùn kó dákẹ́ jẹ́. Olùfisùn kó dákẹ́ jẹ́. Olúwa, pa olùfisùn mọ́ lẹ́nu mọ́ nítorí tèmi. Bẹ́ẹ̀ kò porúkọ Jésù yẹn. Olúwa, pa olùfisùn lẹ́nu mọ́ nítorí tèmi. Olúwa, pa olùfisùn lẹ́nu, Olúwa, pa lẹ́nu mọ́. Ẹni tó ń fẹjọ́ rẹ sùn, ẹni tó ń fẹjọ́ rẹ sùn níwájú Ọlọ́run pé kó má ṣàánú fún ọ, olùfisùn tó ń fẹjọ́ rẹ sùn pé kí Ọlọ́run má dá ọ láre, ó yá, porúkọ Jésù. Olúwa, pa lẹ́nu mọ́. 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 Bẹ́ẹ̀ kò porúkọ Jésù yẹn. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, Olúwa, pa olùfisùn lẹ́nu mọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àwa tá a ti ṣe fídíò yẹn á pọ̀. Mò ń wò wá bẹ́ẹ̀ yẹn, mo máa ń rí wa. Hallelujah. Mo máa ń rí o. Hallelujah. Ó porúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa agbára, àní mo dé, àánú kò fọhùn fún mi. Àánú Ọlọ́run fọhùn fún mi lónìí. Àánú Ọlọ́run fọhùn sórí ayé mi. Àánú Ọlọ́run fọhùn sórí ọ̀nà mi. Àánú Ọlọ́run fọhùn sórí iṣẹ́ mi. Àánú Ọlọ́run ṣe tèmi láṣepé. Bẹ́ẹ̀ mo porúkọ Jésù. Àánú Ọlọ́run fọhùn fún mi lónìí. Bẹ́ẹ̀ mo porúkọ Jésù yẹn. Olúwa, jọ̀ọ́, jẹ́ kí àánú rẹ kó fọhùn fún mi. Porúkọ Jésù. Olúwa, jọ̀ọ́, jẹ́ kí àánú rẹ kó fọhùn sórí ayé mi. Olúwa, jọ̀ọ́, jẹ́ kí àánú rẹ kó fọhùn sórí iṣẹ́ mi. Àánú Ọlọ́run dájú fún mi lónìí. Olúwa, fi àánú bẹ̀ mí wò. Olúwa, fi àánú ṣe tèmi. Olúwa, fi àánú yanjú ọ̀rọ̀ mi. Olúwa, fi àánú rẹ dá sí mi. Àánú Ọlọ́run mo béèrè fún. Àánú tó gbẹ̀tọ́ rẹ fún ọ. Àánú tó jẹ́ kó Olúwa lùyọ́. Àánú tó jẹ́ kó orí tiẹ̀ ṣe. Orúkọ Jésù. Olúwa, fi àánú rẹ bẹ̀ mí wò. Olúwa, fi àánú rẹ ṣe tèmi lónìí. Orúkọ Jésù. Olúwa, fi àánú rẹ yọ̀ǹda tèmi fún mi. Ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Orúkọ Olúwa, fi àánú yanjú ọ̀rọ̀ mi. Àánú mò ń fẹ́ o. Olúwa, fi àánú yanjú ọ̀rọ̀ mi ṣẹ́. Bẹ́ẹ̀ kò pọ̀ orúkọ Jésù yẹn. Olúwa, fi àánú rẹ yanjú ọ̀rọ̀ mi. Olúwa, fi àánú rẹ mú tèmi lé mi lọ́wọ́. Ní orúkọ Jésù. Láwùjọ àwọn èèyàn yìí, Olúwa, fi àánú rẹ fún mi. Orúkọ Jésù. Olúwa, fi àánú rẹ yanjú ọ̀rọ̀ mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo lérò pé ẹ̀yin tẹ́ wà lórí Àkókò Ayọ̀mí abẹ́ ń gbọ́ mi. Ẹ̀yin tẹ́ wà lórí rédíò line yẹn, mo rò pé ẹ̀ ń gbọ́ mi. Mo fẹ́ make sure. Okay, hallelujah. Ẹ̀yin tẹ́ wà lórí rédíò line yẹn, tẹ́ bá ń gbọ́ mi, àmì mo bẹ́ẹ̀ ṣe lè sọ fún pé ẹ̀ ń gbọ́ mi. Mo lérò pé ẹ̀ ń gbọ́ mi ṣá. Hallelujah, hallelujah. Ó porúkọ Jésù. Ọlọ́run, fi àánú rẹ bẹ̀ mí wò sẹ́. Mo gbé ayé mi dé o. Mo gbé ayé mi dé. Mo gbé ọ̀nà mi dé. Ó yá, fi àánú bẹ̀ mí wò, ṣàtúnṣe ńlá. Olúwa, fi àánú bẹ̀ ayé mi wò, ṣàtúnṣe ńlá. Olúwa, fi àánú bẹ̀ ọ̀nà mi wò, ṣàtúnṣe ńlá. Olúwa, fi àánú bẹ̀ ayé mi wò, ṣàtúnṣe ńlá. Ìdí tí mo ti wá gbogbo mi tí ó kù tí ó tó. Maria gàgà dàbàkàrí àbà.
Mo tí mo fẹ́ ìrànlọ́wọ́, Olúwa fi àánú dìde fún mi lónìí. Olúwa fi àánú dìde fún ayé mi. Màlíà tó dàgàlì àgàwà. Orúkọ Jésù. Mẹ́àì káàdì sídà. Rọ̀kàpíà kàpláàdó kàpláàdó ọ̀sálẹ̀bọ̀. Olúwa fi àánú ńlá. Olúwa fi yanjú ọ̀rọ̀ mi sẹ́. Olúwa fi ọwọ́ àánú rẹ̀ dá sí mi lónìí. Olúwa fi ọwọ́ àánú rẹ̀ pàlẹ́ àdàgàbọ̀. Olúwa fi ọwọ́ àánú rẹ̀ yanjú ọ̀rọ̀ mi. Olúwa fi ọ̀nà àánú rẹ̀ gbà tèmi fún mi. Orúkọ Jésù, lónìí ni, lónìí ni, lónìí ni, lónìí ni, lónìí ni, lónìí ni. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kó ṣí ọkàn rẹ payá. Mo gbàgbọ́, mo gba Jésù gbọ́, mo gba Jésù lólùgbàlà, mo gba Jésù lọ́ba. Bàbá, mo gbàgbọ́, mo gba Jésù gbọ́, mo jẹ́wọ́ ni, mo gba Jésù lólùgbàlà, mo gba Jésù lọ́ba. Mo gbàgbọ́ sẹ́, mo gba Jésù gbọ́ sẹ́, mo gba Jésù lólùgbàlà, mo gba Jésù lọ́ba lórí ayé mi. Gbàgbọ́ bàbá, mo gba Jésù gbọ́, ó ṣe, mo gba Jésù lólùgbàlà, mo gba Jésù lọ́ba. Mo fẹ́ kó jẹ́wọ́ ni, gbàgbọ́. Mo gba Jésù gbọ́ sẹ́, mo gba Jésù lólùgbàlà, mo gba Jésù lọ́ba. Kíákíá, mo gbàgbọ́ ayérayé, mo gba Jésù gbọ́ alágbára, mo gba Jésù lólùgbàlà, mo gba Jésù lọ́ba. Ó yá o, mo gbàgbọ́ bàbá, mo gba ọ̀gbọ́ sẹ́, mo gba Jésù lólùgbàlà, mo gba Jésù lọ́ba láyé. Gbàgbọ́, mo ní kó sọ bẹ́ẹ̀, mo gba Jésù gbọ́, sọ bẹ́ẹ̀, mo gba Jésù lólùgbàlà, mo gba Jésù lọ́ba. Alágbára o, mo gbàgbọ́ sẹ́, mo gba Jésù gbọ́ sẹ́ o, mo gba Jésù lólùgbàlà, mo gba Jésù alágbára gíga sẹ́, mo gbàgbọ́, ṣe tèmi, mo gba Jésù gbọ́, ṣe tiwọn sẹ́, mo gba Jésù lólùgbàlà, mo gba Jésù lọ́ba. Mo gbàgbọ́ sẹ́, mo gba Jésù gbọ́ sẹ́, mo gba Jésù lólùgbàlà, mo gba Jésù lọ́ba. Ó yá, mo gba Jésù lólùgbàlà, mo gba Jésù. Ó yá, sọ bẹ́ẹ̀ sẹ́, mo gba Jésù lólùgbàlà. Ó yá, ó yá, ó yá, ó yá sẹ́, mo gba Jésù lólùgbàlà. Ó jẹ́wọ́ ìgbàgbọ́ ni. Ó yá o, mo gba Jésù lólùgbàlà. Ó yá o, alágbára ni o, bàbá mímọ́, mo gba Jésù lólùgbàlà, mo gba Jésù lọ́ba. Ó yá, mo gba Jésù lólùgbàlà. Ó yá, sọ bẹ́ẹ̀, bàbá, mo gba Jésù lólùgbàlà, mo gba Jésù lọ́ba. Ó yá, mo gba Jésù lólùgbàlà. Ó yá, àì ràdàyàbà. Mo gba Jésù lólùgbàlà ṣẹ́, mo gba Jésù lọ. Bàbá, mo gba Jésù lólùgbàlà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Àì mo máa gba Jésù lólùgbàlà ṣẹ́, mo gba Jésù lọ. Bàbá, mo gba Jésù lólùgbàlà, mo gba Jésù lọ́ba. Ó yá, mo gba Jésù lólùgbàlà, mo gba Jésù lọ́ba. Ó orúkọ Jésù. Ohun èlò tí ayé lò láti fáre mi dànù. Ohun èlò tí ayé lò láti fa ire mi dànù. Ohun èlò tí ayé nà sí ayé mi láti fa ire mi dànù. Ní orúkọ Jésù, ó yá, àtẹ àti ẹni tó ní àtòhun èlò náà, iná Ọlọ́run lórúkọ Jésù kó jó dànù. Àwọn Ọlọ́run, gbàdúrà orúkọ Jésù, ní orúkọ Jésù, lórúkọ Jésù. Àníṣe ohun èlò tí ayé lò láti fari ayé mi báyà ká tẹ̀lé bò wá. Ohun èlò tí ayé lò láti jí ire rẹ gbé, ní orúkọ Jésù, ohun èlò tí ayé nà sí ayé rẹ, màtàlí àdàbà, ẹ̀yin ogun ọ̀run o, ní orúkọ Jésù, ó yẹ fi jóná, fi jóná, fi jóná, fi jóná, fi jóná, bàjẹ́ bàbá, orúkọ Jésù. Àníṣe ohun èlò tí Sátánì lò, so ohun èlò tí ẹni òkùnkùn lò Láti jíire mi gbé. Ẹ̀yin ogun ọ̀run lónìí, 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 ní orúkọ Jésù, ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù, àní báyìí ohun èlò òkùnkùn jẹ́ lórí ayé mi, ohun tí Sátánì ń lò láti jíire mi gbé. Ọ̀pọ̀lọpọ̀ pé pọ́nrún ò fẹ́ fún ẹni tó ń fẹ́ yẹn, ó fẹ́ fún ọ. Ó ní ọ̀pá alágbára kan yóò gbà sọnù, ó ní ọ̀pá alágbára kan yóò. Ọ̀pọ̀lọpọ̀ kò ń gbàdúrà fún eré Ọlọ́run. Gòláyàtì ó fẹ́ kọ́kọ́ parí Gòláyàtì ayé ẹ̀ náà, kó lè gbádùn ẹ̀, kó lè gbádùn ohun tó ń fẹ́, kó lè gbádùn ohun tó ń fẹ́. Ó porúkọ Jésù, àníṣe porúkọ Jésù sẹ́, ohun èlò tí Sátánì lò, irinṣẹ́ òkùnkùn tí Sátánì lò láti jíire mi, irinṣẹ́ òkùnkùn tí Sátánì lò láti gba ayọ̀ mi lónìí, Olúwa bàjẹ́ ní orúkọ Jésù. Irinṣẹ́ náà kó bàjẹ́. Orúkọ Jésù sẹ́, irinṣẹ́ náà kó bàjẹ́. Ohun tí Sátánì lò láti jíire mi, láti gbà mí láyọ̀, ó yá, ó yá, lórúkọ Jésù, àníṣe lónìí, irinṣẹ́ náà kó bàjẹ́. Orúkọ Jésù, Olúwa bàjẹ́, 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 Olúwa bàjẹ́. Orúkọ Jésù, bẹ́ẹ̀ kọ́lọ́run kó bàjẹ́. Orúkọ Jésù, kọ́lọ́run kó bàjẹ́. Orúkọ Jésù, kọ́lọ́run bàjẹ́. Olúwa bàjẹ́ rẹ̀, irinṣẹ́ tí Sátánì lò ní orúkọ Jésù láti jíire mi ní orúkọ Jésù. Ó yá, Sátánì lò láti jí ayọ̀ mi ní orúkọ Jésù. Ó yá, ẹ̀yin ọmọ ọ̀run, ẹ bàjẹ́, ẹ bàjẹ́, ẹ bàjẹ́, ẹ bàjẹ́, ẹ bàjẹ́, ẹ bàjẹ́, ẹ bàjẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Porúkọ Jésù, Olúwa mú mi bọ́. Olúwa jẹ́ kí n bọ́ lónìí, mú mi bọ́, mú mi bọ́ lọ́wọ́ alẹ́ ni mọ́dẹ̀yìn ènìyàn. Olúwa mú mi bọ́, jẹ́ n bọ́. Olúwa gbà mí lẹ̀ ní orúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ wọn. Alẹ́ ni má dẹ̀yìn ènìyàn, alẹ́ ni má dẹ̀yìn ènìyàn. Ẹni tó sá títí fún tó náà ò ní padà ní orúkọ Olúwa gbà mí lọ́wọ́ wọn. Olúwa gbà ayé mi lọ́wọ́ wọn. Kò ń yọ, kò ń Yorùbá mò ń sọ, mi ì sọ German, Yorùbá mò ń sọ. Wọn náà mọ̀ tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè, ó mọ ibi tó ti jáde. Ó mọ̀, èmi mọ̀, èmi mo ṣe kéré yìí, mo mọ̀, mo ti gbọ́ orúkọ mi lóru rí tó ń pè lálálá, tó ń pè é. Mo ti tá ti yìnbọn tẹ́ ibẹ̀ ó ń dùn mí mọ́jú. Ohun tí mo mọ̀ ni pé ogun ń bẹ. Ó porúkọ jẹ́, àní gbà mí rẹ́kà bá sàtàyà. Ó gbà mí, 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 ó gbà mí. Forúkọ Jésù sẹ́, àníṣe ẹ gbà mí ní orúkọ Jésù lọ́wọ́ alẹ́ ni má dẹ́yìn èèyàn, lọ́wọ́ agbá tí ò fẹ́ kó ṣe rẹ̀, lọ́wọ́ agbá tí ò fẹ́ kó gbórin ṣe, lọ́wọ́ agbá tó ní kó kọ̀ sáwà ń bẹ̀ kó má rọ̀wọ́ yọ. Ó yá, lórúkọ Jésù, ó yá, ó yá wa, ó yá, ó yá wa, ó yá, ó yá wa, ó yá, ó yá wa. Gbogbo agbá tó fẹ́ sọ ayé rẹ dínkù dẹ ní orúkọ Jésù, ó yá, gbà mí, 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 gbà mí. Ó yá, gbà mí, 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 ó yá, gbà mí. Olùgbàlà gbà mí, Olùgbàlà gbà mí, Olùgbàlà gbà mí, Olùgbàlà gbà mí, Olùgbàlà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa dojú ìjà kọ wọ́n. Ìtàn yìí inú ìwá sí mi, mo lọ síbi kan, mo lọ gbàdúrà. Ìwọ tó ń sọ pé kò sí nǹkan kan, àfi tó bá ń tan ara rẹ̀, má jẹ́ kí ìbò tẹ́ ẹ o. Ìbò kan tó ń fa ara rẹ̀ wé kò tán ara rẹ̀. Mo lọ bìkọ́njọ́ kan, mo wàásù, mo ṣàrí pé lójú àlá ẹ ò àlá lágbára. Mo mú ajá yẹn, mo nà á, mo nà ajá yẹn. Àgbà tó wá dojú ayé làwọn méjì wá bá mi pé àwọn lálá kan, ẹnà ajá yẹn, ẹnà ajá, ẹnà ajá, ẹnà ajá, àṣẹ ń bọ̀. Eré nù ọba wà ń bẹ̀ mọ́jú. Gbàtọ́ sọ̀rọ̀, mo kọ̀ dákẹ́. Àwọn ọmọ kéékèèké ni wọ́n, ọmọ kékeré méjì, ọmọ kékeré méjì. Ẹnà ajá yẹn, ẹnà ajá yẹn, ẹnà ajá yẹn, ẹ wá sọ pé àṣẹ ń bọ̀ o.
Hallelujah. Ìwọ á jókòó ẹ, wọ́n fi mílíkì nà ó orúkọ Jésù kò gbàdúrà. Gbà mí sẹ́, gbà mí lọ́wọ́ wọn, gbà mí láwọn èèyàn iyọ̀ ayé mi lẹ́nu. Prakatalia ṣáìdá ayẹlẹ́bọ̀kọ́ plada. Ó yá, ó gbà mí, Ọlọ́run alààyè, ní orúkọ Jésù. Ó yá, gbà mí, gbà mí lọ́wọ́ wọn alẹ́ yìí. Ẹni tó ní mi ní lọ́nà lọ́sẹ̀, ẹni tó ní mi ní kọjá yakatalia sáyẹ̀ bá kúlẹ̀ bá káyà àyà kéde àpíwìrì kárò kórì bẹ síra mẹ́kọ̀ gbọ́rúkọ Jésù. Olúwa gbà mí. Ó yá, gbà mí. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ó gbà mí ní, ó gbà mí ní, ó gbà lọ́wọ́ tí ogun tí ò fẹ́ kí n ṣe rere, lọ́wọ́ ogun tí ò fẹ́ kí n rí ọ̀nà lọ, lọ́wọ́ ogun tí ò fẹ́ kí n rí gbà, lọ́wọ́ ogun tí ò fẹ́ kí n débẹ̀. Ó yá, porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ já mi nídè. Ó yá, porúkọ Jésù yẹ. Ẹ̀yin ogun ọ̀run, ẹ tú mi sílẹ̀. Ẹ̀yin ogun ọ̀run, ẹ já mi nídè. Ó yá, lọ́wọ́ agbá tó di ayé rẹ mọ́lẹ̀ ní orúkọ Jésù, lọ́wọ́ agbá tó di ìṣeré nínú ayé rẹ, lọ́wọ́ agbá tó di ògo mọ́lẹ̀ tí ò fẹ́ kí ògo kó tàn. Ẹ̀yin ogun ọ̀run, ẹ já mi nídè. Ẹ̀yin ogun ọ̀run, ẹ tú mi sílẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo agbára tó ní ká ayé rẹ má ṣe rádaràdà lójú kan ni, kò mọ iyì, kò mọ rí yí, kò mọ gbé, kò mọ rí gbé, lórúkọ agbára náà kó bàjẹ́, agbára náà kó bàjẹ́, agbára náà kó bàjẹ́. Agbára kan ní mata rẹ agbára kò, it's just a natural thing. Èyí bó ló ṣe ń sọ ó pọ̀ orúkọ Jésù. Kò sí nǹkan tó natural. Èṣù gangan kò ń ṣe natural person. Màtálíà Ọlọ́run kan tó ń sìn kò natural, ẹ̀mí ni. Gbogbo agbára òkùnkùn tí ń yọ ayé mi lẹ́nu, gbogbo èèyàn ká tí ò fẹ́ kí n débi ilẹ̀ ìlérí mi sẹ́, tó ní kó ṣáà wà ń bẹ̀ ní ṣáà wà ní ọkọ yẹn ò ní lọ́mọ, ní orúkọ Jésù. Gbogbo nítorí kó rìn àjò kó má rọrin tó o ti wà nù yẹn, kó mọ ilẹ̀ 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 lásán ò ní làkàtà yàkàtà yàgàbà mi kò pẹ́kẹ̀tẹ̀. Gbogbo agbátọ̀ tó ń ṣẹ́ tó ti gbé kóló mi fún ọ, wọ́n gbé kóló mi máa ju owó rẹ síbí ọ̀ẹ́ kóló àṣetì rèé. Agbára tó gbé ti ayé mi ò ní orúkọ Jésù yóò fẹ́ kí n rọ́nà lọ. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde, ẹ gbà mí ní orúkọ Jésù. Ẹ bá gbà náà jẹ, ìyà yóò gbúdọ̀ jẹ mí gbé Olódùmarè o. Ní orúkọ Jésù, ìyà ò gbúdọ̀ jẹ ayé mi. Andalabaka pàwọ́rọ̀ sílẹ̀ káyà mẹ́kọ̀ọ́ orúkọ Jésù, èèyàn kà gbúdọ̀ jẹ mí níyà ní orúkọ Jésù. Ẹ gbà mí. Mẹ́kọ̀ọ́ orúkọ Jésù, agbá náà kó bàjẹ́. Ó yẹ, ó yẹ, gbàdúrà. Agbá náà kó bàjẹ́. Gbogbo yẹn ti ń fi ọ̀rọ̀ mi lọ, gbogbo yẹn ti ń wọlé aláwọ̀, gbogbo yẹn ti ń wọlé aláwọ̀ pa ní orúkọ Jésù nítorí tèmi, gbogbo yẹn ti ń di tíra tàbí tàbí àti àdá nítorí ayé mi sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, lónìí ẹ ṣẹ́ wọn mọ́lẹ̀ ní orúkọ Jésù. Mo fẹ́ kó orúkọ Jésù yẹn, ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣẹ́ wọn mọ́lẹ̀ ní orúkọ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ kí n sọ fún ọ, mo ti ń sọ, màá tún sọ. Ìwọ tó bá ń gbàdúrà kí ọ̀tá rẹ kú, o fẹ́ kógun rẹ pẹ́ nìyẹn. Màá tún sọ, ìwọ tó ń gbàdúrà pé Olúwa jẹ́ kí Olúwa pa wọ́n, Olúwa pa wọ́n, Olúwa jọ kú, jọ kú, o fẹ́ kò ṣe pé àwọn ò ní kú, wọ́n á kú kẹ́yìn, ṣùgbọ́n o fẹ́ pẹ́nu ẹ̀ ni, torí Ọlọ́run sọ pé òun ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ o, ṣùgbọ́n kó ronú pìwàdà ni. Gbàdúrà kó Ọlọ́run kó gbà ẹ́, kó gbà ẹ́, tó bá kó ṣáà máa sọ Olúwa gbà mí, bá gbára wọn jẹ́. Tágbára bá ti bàjẹ́, kó ló tún kù? Kó bá ń dókọ̀ tàkọ́ kú, kó gbọ́ pé màmá kan ti kú, wà á pẹ́ ń bẹ́. Màmá yẹn ọlọ́kọ̀ máa wò pé má worry mi, jẹ́ kí n fún chance ọdún kan sí, má worry, ọdún kejì sí, ọdún kejì nǹkan tó sì ń ju ẹ lára sì ń ju ẹ lọ. Ó borúkọ àní ẹ gbà mí sẹ́ o, ẹ gbà mí sẹ́, ẹ bá gbára òkùnkùn jẹ́ lórí ayé mi, ẹ gbà mí, ẹ bá gbára ọ̀tá jẹ́ lórí ayé mi, ẹ gbà mí, ọ̀yìn ogun ọ̀run, ẹ gbà mí ta áì káríyàbá lọ́wọ́ ènìyàn tí yọ ayé mi lẹ́nu. Bàbá wọn jẹ́. Olúwa kọjá sí wọn lára, Olúwa kọjá sí wọn lára, Olúwa kọjá sí wọn lára, Olúwa kọjá sí wọn lára. Bí iná kọjá sí wọn lára. Ó yá, bí iná kọjá sí wọn lára. Ó wàyí kàyí bàkàpà rẹ̀kàpà yé gbogbo òkùnkùn títí rọ ibi kọ ayé mi ló wá gbá àtọ́ ní kò ní ṣẹ̀ṣẹ̀. Olúwa, bí iná kọjá sí wọn lára. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, Olúwa kọjá sí.
Tèmi ṣe ní ọdún yìí ni ọdún yìí ò gbúdọ̀ tún bọ́ sọnù. Àkàkàkàyàbà ó yá pọ̀ orúkọ Jésù. Ọdún yìí ò gbúdọ̀ tún bọ́ sọnù. Ọdún yìí ò gbúdọ̀ tún bọ́ sọnù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Olúwa, dìde, dìde, dìde tógúntógún, dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde, dìde tógúntógún, gbàdúrà sẹ́, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Ó porúkọ Jésù. Gbogbo agbára tí ò fẹ́ kí n rí ọ̀nà lọ sẹ́ẹ̀, gbogbo èèyàn ìkà tí ò fẹ́ kí n débi ayọ̀ mi, gbogbo agbára tí ò fẹ́ kí n ní ayọ̀, gbogbo agbára tó ń fi àṣetì lọ ayé rẹ pé kó o ṣáà máa ṣe kó máa bọ́lẹ̀ ni, gbogbo ipá òkùnkùn rí kàpáríàbà ó sàtàlíàbà mi fúradàkà pẹ́ẹ́dẹ̀ sọ́tòlíàbà, gbogbo agbára kágbára rẹ́kàtàyà tí a wá tí kò sínú orúkọ Jésù. Bíbélì pé ní orúkọ Jésù, ó ní kí gbogbo ẹkún kó wọlẹ̀. Ó ní ní orúkọ Jésù, ó ní kí gbogbo ẹkún kó wọlẹ̀. Gbogbo agbára èyí tí ò sínú Jésù rìkàpáyà sídà níwájú mi lónìí, ó yá kó wọlẹ̀ lọ. Orúkọ Jésù, kó wọlẹ̀ lọ, kó wọlẹ̀. Àṣetì wọlẹ̀, àbúbá wọlẹ̀. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Nígbà tí Ọlọ́run rán tó rán áńgẹ́lì lọ bá Sátánì, ohun kankan ló sọ fún. Kò sọ pé Sátánì ìdá, ó ní Olúwa bá ọ wí. Ohun tó sọ fún nìyẹn o. Kò ní Sátánì, ó ní Olúwa bá ọ wí. Ó ní Ọlọ́run tó dá òun ayé, ó bá ọ wí lónìí. Ó porúkọ Jésù. Ẹ̀yin ogun tó dúró tì mí, ẹ̀yin ogun tí ò fẹ́ kí n rí ìyanu, mo fẹ́ ká fọ ogun yẹn bú. Ìwọ tó kọ́ wọnú àdúrà yìí, mo fẹ́ kó lọ mú kọ́kọ́rọ́ ẹ. Tá bá ti bẹ̀rẹ̀ àdúrà lórí kọ́kọ́rọ́ ẹ, mo fẹ́ kó mú kọ́kọ́rọ́, mo fẹ́ kó fi sí ọwọ́ ọ̀tún ẹ. Hallelujah. Mo fẹ́ kí kọ́kọ́rọ́ kó wà lọ́wọ́ ọ̀tún ẹ. Àdúrà tá à ń gbà, kọ́kọ́rọ́ là ń béèrè fún. Ṣùgbọ́n gbogbo inú àdúrà ọ̀pọ̀lọpọ̀ lọ́rùn ti fi kọ́kọ́rọ́ lé lọ́wọ́. Bó ṣe ń fún Sátánì ń gbà sọnù. Kọ́kọ́ fi ogun yẹn bú, ogun tó ń gbàre sọnù, tó ń gba kọ́kọ́rọ́ ayọ̀ dànù lọ́wọ́ rẹ. Kókó kọ́ fi ogun yẹn bú, kọ́kọ́rọ́ yẹn lè dúró lọ́wọ́ ẹ. Ẹ mú fẹ́ kakọ́ gbàdúrà, mú kọ́kọ́rọ́ dání. Ìkejì, mo fẹ́ kó mú ọ̀rọ̀ Ọlọ́run, mo fẹ́ kó wá ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run ṣe pàtàkì. Ohunkóhun tó ń gba Ọlọ́run gbọ́ fún ìwọ tó fẹ́ bímọ, ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa ọmọ, ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa iṣẹ́, ọ̀rọ̀ Ọlọ́run sọ ní ó sọ ó sọ ó sọ ó sọ ó sọ ó sọ, kò sí nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run ò sọ. Ọ̀rọ̀ Ọlọ́run. Ìkẹta, ìwọ tó mo ní ìwọ tó fẹ́ wá ìwé ìgbélùú àti kò ń ṣe wọ pé kò ń ṣe wọ kò ń ṣe ẹni tó ìwé ìgbélùú nìkan. Ìwọ tó ẹ pé o fẹ́ ṣe lórílẹ̀‐èdè yẹn, lórílẹ̀‐èdè tó wà ibi tó wà yẹn, o lè kó fà yẹn náà. Mo fẹ́ kó bu yẹ̀pẹ̀, kó lọ síta, kó lọ bu yẹ̀pẹ̀ orílẹ̀-èdè ibi tó wà yẹn. Mo fẹ́ kó bu yẹ̀pẹ̀ yẹn dání. O bá wà ní kútú ẹnjì ẹ o ní láàárín ẹ̀gún ní màrìwò tí ń ṣọ̀ṣọ́. Ọlọ́run ò wo ètò, kò wo ìṣúná orílẹ̀-èdè láti dá ọ lọ́lá, kò wò ó, kò sí níbi lọ́wọ́ bá bẹ ẹnikẹ́ni láti ṣe ọ lóore láyé. Ta ni fẹ́ talẹ̀ náà? Ta ni ta la máa kó wọn yányá níwájú Ọlọ́run? Talẹ̀ náà? Ọlọ́run ò lè bè lọ́wọ́ ẹnìkan pé à ṣe báwo ni ká ṣe ṣe o. Ta ló wà náà ìgbìmọ̀ rẹ̀ ìgbà tó ṣẹ̀dá ẹ̀? Ṣé ọ̀tá rẹ̀ wà ní ìgbìmọ̀ rẹ̀? Ẹni tí ń yọ ẹlẹ́nu ṣọ́ wà ní ìgbìmọ̀ Ọlọ́run nígbà tó dá ọ tó ní pé báwo ni tiẹ̀ ṣe wá jẹ́? Ai màkàrí sáyà àbí tó bá wà ní ìgbìmọ̀ Ọlọ́run o nígbà tó wá dá ọ.
Tí ọ̀tá rẹ ò bá sínú ìgbìmọ̀ Ọlọ́run, ó wá ìsọ̀rọ̀ ẹnikẹ́ni tó dó ti ayé rẹ gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n rọ̀bà fúradàkàpà, ẹni tó yọ pọ́npọ́ tí ọ̀ láyé lè bàtàyà, ẹni tó ń lu ìṣeré rẹ sílẹ̀ tí ń lù mọ́lẹ̀ tí ò fẹ́ kí ìṣeré kó gbérí, ẹni tó ń lo pọ́npọ́ ayé tàti nà ọ́ mọ́lẹ̀ yàkà pradàkàbà lónìí, àfi tó bá wà ní ìgbìmọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n tí ò bá síbẹ̀ níwájú rẹ lónìí, kó ṣubú lulẹ̀ ráì làkàyè sí àkàyà. Gòláyátì ṣubú wájú Dáfídì, kò sì dìde mọ́. Wàyí káyìí síra ẹnikẹ́ni tó dó ti ayé rẹ, ẹnikẹ́ni tó ń yọ ayé rẹ lẹ́nu, ẹnikẹ́ni tó ní pé ò ní rí ṣe lábẹ́ ọ̀run yìí, ní orúkọ Jésù Kristi ní Násárẹ́tì, mo ní kó ṣubú lulẹ̀ níwájú rẹ, kó má dìde mọ́. Bẹ́ẹ̀ yóò sì rí. Jésù Kristi Olúwa wa. Ayi mọ̀káàlì sídàbà tí wọ́n ṣáà ti nígbàgbọ́ bẹ́ẹ̀ kó wọ́n ṣáà ti nígbà ó porúkọ Jésù. Àníṣe ohun èlò tí Sátánì ń lò, ohun èlò tí Sátánì ń lò láti jà mí lógun, ohun èlò tí Sátánì ń lò láti yọ ayé mi lẹ́nu, ohun èlò tí Sátánì ń lò láti dí iṣẹ́ mi lọ́wọ́, ẹ̀yin ogun ọ̀run, nínú agbára rẹ̀ màyàtà ó sàtàyàwá, nínú agbára yín kàwúrà pàdíyà, ẹ dìde bàbá náà jẹ agbára náà kó bàjẹ́ sọnà lónìí. Ohun èlò tí Sátánì lò láti dí iṣẹ́ mi lọ́wọ́, láti fa iṣẹ́ mi sẹ́yìn, láti jẹ́ kàtàyà ọ̀tàyà, ní orúkọ Jésù, ó yá bàjẹ́, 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 ó yá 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 bàjẹ́, ó yá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó orúkọ Jésù. Olúwa gbé ògo mi ta lọ́wọ́ agbára èèyàn tó gbé pamọ́. Ògo mi, ògo Joseph náà rí, ayé ta dànù, wọ́n ta ògo dànù. Yóò bá ṣe pé Ọlọ́run tó ra ògo náà padà, wọ́n rí ògo ẹ̀ ní, ṣùgbọ́n wọ́n ta ògo ẹ̀ sígbó, wọ́n ta ògo rẹ̀. Ṣùgbọ́n ohun tó mú ògo olóbẹ́ má sà lọ́dọ̀ Ọlọ́run. Kí ọ̀tá ń yọ ẹ́ lẹ́nu, á ṣẹ́pọ̀ fún ẹ. Ìwọ ṣáà ti gba Ọlọ́run yẹn mọ́. Ó ní pé ohun gbogbo ń ṣẹ́pọ̀ fún rere fún àwọn tó fi Ọlọ́run. Ohun tí ó máa fi ṣe ọ̀tá ọba máa yọ ẹ́ lẹ́nu, ó dandan ó ṣẹ́pọ̀ fún ẹ. Ìwọ tó bá ṣáà ti fẹ́ Ọlọ́run, kò sí ohun tó ń ṣe fún ẹ, á ṣiṣẹ́ pọ̀ fún ẹ. Ohun gbogbo ń ṣiṣẹ́ pọ̀ fún rere fún àwọn tó fẹ́ ọ. Ìwọ ṣáà ti gbá Ọlọ́run yẹn mú. Tó bá ti mú Ọlọ́run dání, kò síbi tán bá lọ, á ṣiṣẹ́ pọ̀ fún ẹ. Tó bá ti ju Ọlọ́run lẹ̀ ni kò ní ṣiṣẹ́ o. Ṣùgbọ́n ní ohun gbogbo ń ṣiṣẹ́ pọ̀ fún rere fún àwọn tó fi Ọlọ́run. Ó porúkọ Jésù. Gbogbo agbára tó gbé ògo mi pamọ́, gbogbo yẹn tí ò jẹ́ kí ògo mi tàn, arógo bínú, arógo gbógo jà, ní orúkọ Jésù, Olúwa ṣẹ́ wọn mọ́lẹ̀ lónìí níwájú mi. Rìkàbáyà, arógo bínú, arógo gbógo jà, ẹni tó wo ògo ayé rẹ, ẹni tó wo ògo ìrìn àjò rẹ, ẹni tó wo ògo ìṣe rẹ tó ní bí kò ní tàn, arógo bínú, arógo gbógo jà nínú ayé mi, Olúwa ṣẹ́ wọn mọ́lẹ̀. Àwọn arúgbó orúkọ Jésù. Óyá, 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 gbàdúrà ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde. Àràpàtàyà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kó mú tó ń gbọ́ Ọlọ́run gbọ́ fún, mo fẹ́ kó mú dání. Ohun tó ń gbọ́ Ọlọ́run gbọ́ yẹn fún, mo fẹ́ kó mú lọ́wọ́, mo fẹ́ kó mú kọ́kọ́rọ́ ẹ lọ́wọ́ ọ̀tún ẹ, ohun yẹn lọ́wọ́ òsì ẹ. Ohun tó ń gbọ́ Ọlọ́run gbọ́, fẹ́ kó mú kí yẹn dání. Ìwọ tó o bá tí mo nǹkan tí mo ń sọ nínú àdúrà yìí, mo ní àǹtí mi, mo rò pé wà mẹ́. Hallelujah, hallelujah. Nínú àdúrà yìí, Matthew chapter 16 verse 19, ọ̀rọ̀ náà sọ pé òun ó fún ọ ní kọ́kọ́rọ́ èyí tó ṣí ilẹ̀kùn. Hallelujah. Èyí tó fi mú kọ́kọ́rọ́ dání yẹn, kọ́kọ́rọ́ yẹn gẹ́gẹ́ bí ìgbàgbọ́ ni. Ẹ o, ó dẹ́ kó gba kọ́kọ́rọ́ tiẹ̀ náà ọdún ìṣẹ́. Hallelujah. Ẹ bá mi ka Matthew chapter 16 verse 19. Ẹ bá mi kà kíákíá.
Èmi ó sì fún ọ ní kọ́kọ́rọ́ ìjọba ọ̀run.
Bẹ́ẹ̀ ni.
Ohunkóhun tí ìwọ bá dè ní ayé,
Ohun tó bá dè, bẹ́ẹ̀ ni,
Ní ọ̀run.
Bẹ́ẹ̀ òun ó tú. Ó lóhun tó bá dènú ayé yìí, ó ní òun Ọlọ́run ó dé ní ọ̀run. Ó lóhun tó bá sì tú ní ọ̀run, ó ní Ọlọ́run ó tú. Ṣé Ọlọ́run ń parọ́ ni? Ọ̀rọ̀ ẹ̀ ní ẹ fẹ́ kó mú kíní ẹ̀ dání kó wò dáadáa o. Ó porúkọ Jésù, mú kíní ẹ̀ dání. Ohun tó ń dènà kiri èyí lọ́wọ́ mi ní ayé mi, Olúwa bàgbà náà jẹ́. Ohun tó ní kíní yóò ní ṣeéṣe fún mi, gbogbo agbára tí ò fẹ́ kí n rí ìyanu yìí, gbogbo ipá òkùnkùn tí ò fẹ́ kí n rí ìyanu yìí, Olúwa bàgbà náà jẹ́. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa bàgbà náà jẹ́. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Gbogbo ohun tó ń dí kíní lọ́wọ́, náwó sí kíní yẹn. Gbogbo ohun tó ń dí kíní lọ́wọ́, Olúwa bàjẹ́. Gbogbo ohun tó ń dènà tí mò ń béèrè yìí, Olúwa bàjẹ́. Gbogbo èèyàn ìkà, àì màtálíà bó sàtàyà, èèyàn ìkà tó lo bàǹtẹ́, èèyàn ìkà tó lo bàǹtẹ́, èèyàn ìkà tó lo bàǹtẹ́, èyí tí ń kó wá ayé rẹ sínú bàǹtẹ́ yẹn, rìpá àtàyàdá. Èèyàn ìkà tó lo bàǹtẹ́, èèyàn ìkà tó lo bàǹtẹ́ lìsàtà, èyí tí ń kó owó rẹ sínú bàǹtẹ́ lè bradakabaya, Olúwa gbàgbà náà jẹ́. Ohun tó ń di ayé mi lọ́wọ́, Olúwa mú kúrò ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ohun tó ń di ògo mi lọ́wọ́, ní orúkọ Jésù, ó yá mú kó gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Pàṣán tẹ́rẹ́tẹ́ táyé fi jẹ mí níyà, bàbá fi jóná o. Pàṣán tẹ́rẹ́tẹ́ táyé fi jẹ mí níyà, Olúwa fi jóná. Pàṣán tẹ́rẹ́tẹ́ táyé fi jẹ mí níyà, bàbá fi jóná o. Pàṣán tẹ́rẹ́tẹ́rẹ́tẹ́rẹ́ táyé fi jẹ mí níyà, Olúwa fi jóná o. Pàṣán tẹ́rẹ́tẹ́ táyé fi jẹ mí níyà, bàbá Olúwa fi jóná sẹ́. Pàṣán tẹ́rẹ́tẹ́rẹ́tẹ́ táyé fi jẹ mí níyà o. Olúwa fi jóná. Pàṣán tẹ́rẹ́tẹ́ táyé fi jẹ mí níyà, Olúwa fi jóná. Pàṣán tẹ́rẹ́tẹ́ táyé fi jẹ mí níyà, Olúwa o fi jóná. Pàṣán tẹ́rẹ́tẹ́rẹ́ táyé fi jẹ mí níyà o. Bàbá mo ní sẹ́ fi jóná o. Pàṣán tẹ́rẹ́tẹ́ táyé fi jẹ mí níyà, Olúwa fi jóná. Ó porúkọ Jésù. Olúwa finá sí ohun tí ayé fi yọ ayé mi lẹ́nu. Olúwa finá sí, Olúwa finá sí. Pàṣán tí ayé fi yọ ayé, Olúwa finá sí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Olúwa bẹ̀rẹ̀ sí wo kíní ẹ̀ ń kankan. Òjò wa ń gbọ́, Ọlọ́run gbọ́ fún ẹ̀, mo fẹ́ kó wò ó. Mo rò pé ẹ̀yin tẹ́ wà lórí Àkókò Ayọ̀ Mi app yẹn, ẹ̀ ń gbọ́ mi, torí mò ń wò yín, mi mọ̀ bí ẹ̀ ń gbọ́ mi. Sọ showers of blessing o, mo ń sọ Àkókò Ayọ̀ Mi app himself. Tí bá kí mo ní earpiece, bá mọ̀ pé ẹ̀ ń gbọ́ mi. Hallelujah. Ó porúkọ Jésù sẹ́. Ọlọ́run, mo béèrè fún nǹkan yìí. Olúwa fún mi ní kọ́kọ́rọ́ ìwé ìgbélú mi. Tó bá pẹ́ ìwé ìgbélú ló ń béèrè fún, kọ́kọ́rọ́ kan ló ṣí ẹ ò kọ́ ẹnìkan wà á kọ́lẹ̀ o. Ẹnìkan mo ní lórí wàá rí ìyanu kan tí ò ṣẹlẹ̀ rí. Kọ̀rọ̀ yìí sílẹ̀. Àní wàá rí ìyanu kan, mo tún sọ ìyanu kan tí ò àwọn tó o bá sọ ẹ gbọ́, àmì àwọn ò gbọ́ pọ́n ṣe bẹ́ẹ̀ rí o. Ìdí kó fi mọ̀ pé Ọlọ́run alágbára ni o. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, àní ẹnìkan ó wà nù àdúrà, wàá rí ìyanu kan tí ò wọ́n gbọ́ rí, wọ́n gbọ́ rí, wọ́n ń pè é. Ó porúkọ Jésù. Àníṣe Olúwa mú kọ́kọ́rọ́ ilé fún mi. Kọ́kọ́rọ́ tó ń pè kọ́kọ́rọ́ káyọ̀ ọmọ ni. Olúwa fún mi kọ́kọ́rọ́ ọmọ mi.
Kọ́kọ́rọ́ tó ṣílẹ̀kùn ọmọ tínú rẹ̀ ó ṣí. Ọ̀pọ̀lọpọ̀ àtọkọ àti ìyàwó àwọn fẹ́ bímọ ọdún yìí, lọ́wọ́ kan ni wọ́n á sì bímọ. Ìwọ wá ń wá káàkiri. Ai màkàlì síra, ó dópin lónìí ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa yàǹda ẹ̀ fún mi. Olúwa yọ̀ǹda ọkọ ló wá. Ó fáyìn mà áyì kàpá, kò sẹ́ni tó ń pè ọ́. Rè kàpáàlì kàpáàlì àbàsẹ́dà. Gbogbo agbá ní kàpáàlì káyà kàràkàpáàlì kàpàtà kàwúrà pàtà rè kàtàlì kàpàtà di ọ̀ lọ́wọ́ mọ́ tí ò jẹ́ kí ògo. Olúwa yọ̀ǹda kọ́kọ́rọ́ ilé fún mi. Àní orúkọ Jésù. Olúwa yọ̀ǹda kọ́kọ́rọ́ ilé fún mi. Gbogbo nǹkan tó ń sọ yẹn, bàbá mi ọ̀, ó yá yọ̀ǹda rẹ̀, ó yá mo lé wọn lọ́wọ́, ó di dandan ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ lọ ṣílẹ̀kùn, ó yẹ kó lé wọn lọ́wọ́. Ohun tó ń béèrè sẹ́, Olúwa yọ̀ǹda kọ́kọ́rọ́ yìí fún mi. Olúwa yọ̀ǹda kọ́kọ́rọ́ ilé yìí fún mi. Olúwa yọ̀ǹda kọ́kọ́rọ́. Olúwa fún mi ní fún mi sẹ́. Agbára ń bẹ lọ́wọ́ rẹ̀, agbára ń bẹ lọ́wọ́ rẹ̀, agbára ló ń bẹ mẹ́sọ̀tò ní àwa ọmọ Ọlọ́run porúkọ Jésù. Bẹ́ẹ̀ kí Ọlọ́run kó yọ̀ǹda kọ́kọ́rọ́ yẹn fún wa, bẹ́ẹ̀ kí Ọlọ́run kó fún ọ lónìí, bẹ́ẹ̀ kí Ọlọ́run kó mú lé ọ lọ́wọ́. Agbá tí ń di lọ́wọ́, agbá tí ń dènà rẹ̀, agbá tó ní kò ní ṣẹṣẹ, agbá tí ń dènà rẹ̀, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, wàá rí ìyanu. Gbogbo yẹn tí ń bẹ́nu àdúrà yìí, ẹ máa rí ìyanu. Ìwọ ṣáà ti gbàgbọ́, àbí tó bá yín pé Ọlọ́run ló rán mi iṣẹ́ nìkan ló kù. Ìyẹn dá mi lójú. Wàá rí àbí ohun tí mo sọ, mo ní ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, mi ní nǹkan, jẹ́jẹ́ mi mo jókòó. Bẹ́ẹ̀ jẹ́jẹ́ mi mo kúkú jókòó. Máa sọ fún, máa tún sọ, ìwọ mi, jẹ́jẹ́ mi mo jókòó. Mi kọ́ abẹ́ gìsà. Ìwọ ló fún orí ọ̀fẹ́ fún mi. Orí ọ̀fẹ́ ló fi fún mi. Orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ ló fi fún mi. Ẹ kò wá ní tì mí wájú kó kúrò lẹ́yìn. Ah, yóò tì mí lẹ́yìn gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n ni. Ó porúkọ Jésù. Àní kàyébà kálí sídà. Ó dandan, ó yá yanjú ọ̀rọ̀ mi sẹ́. Ó yá yànda kìíní fún mi. Ó ló fún mi ní kọ́kọ́rọ́. Ó ló fún mi ní kọ́kọ́rọ́. Ó ló fún mi ní kọ́kọ́rọ́. Ó ló fún mi kọ́kọ́rọ́. Ó ló fún mi kọ́kọ́rọ́. Ó ló yànda kọ́kọ́rọ́. Ó ló yànda kọ́kọ́rọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, orúkọ Jésù, gbogbo yẹn tí mẹ́nu àdúrà yìí, ẹ̀kejì máa gbọ́ lẹ́yìn rẹ̀, ẹ̀kejì máa gbóhùn yìí lẹ́ẹ̀kejì. Mo tún gbọ́ padà. Gbogbo kọ́kọ́rọ́ táyé ti fún ọ torí kó máa fi sílẹ̀kùn àṣetì, Olúwa gbà sọ. Ẹ̀kejì máa gbóhùn yẹn rèé. Mo tún gbọ́ nísìn. Àti kọ́kọ́rọ́ tí ayé mú lé ọ lọ́wọ́, kọ́kọ́rọ́ òfegè, kọ́kọ́rọ́ gbàǹjú ẹ̀yọ̀ táyé gbé ọ̀pọ̀ ẹ̀gbọ́n ẹ ṣáà gbélé lọ́wọ́ kó ṣáà máa wà ńbẹ̀. Bí Sátánì bọ́lá ń ṣe ní tiẹ̀, Sátánì náà ní tiẹ̀ o. Olúwa gbà sọnù. Kọ́kọ́rọ́ táyé gbé fún mi tó ní kí n máa fi sílẹ̀kùn àṣetì, kọ́kọ́rọ́ táyé gbé fún ayé mi kó ní máa fi sílẹ̀kùn ìtìjú, tó o bá ṣíbi tó bá dà kò bá máa dáa. Ẹ̀kejì máa gbóhùn yẹn rèé. Ó porúkọ Jésù. Kọ́kọ́rọ́ tí Sátánì yọ̀ǹda fún ayé mi o, rákàyà sẹ́dá, ó yá gbà sọnù. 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 Kọ́kọ́rọ́ àjáde àpò ní orúkọ Jésù, ní orúkọ kàkà ṣẹ́kámárèrè. Kọ́kọ́rọ́, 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 kọ́kọ́rọ́ ìtìjú ètí ayé yàn dá fún mi. Olúwa, kó má ṣe kó má ní nǹkan kan. Ẹ ṣáà gbé kó má dà ẹ gbàgbà tó fi ayé yẹn ṣe gúdẹ gúdẹnu gúdẹnu ní orúkọ Jésù. Ó yá gbà sọnù. Ó yá gbàdúrà. Olúwa gbà, Olúwa gbà, Olúwa gbà, Olúwa gbà. Sátánì ń lo eléyìí fún ọ láti má rí ohun ọ̀tun. Èèyàn kan mò ń gbà, mò ń sọ fún ọ, Sátánì ń lo eléyìí láti má kójú rẹ má là sí ohun tó yẹ kójú rẹ là sí. Ó gbogbo agbá tó fi ayé rẹ ṣe gúdẹ rapaya pradagaba, ẹ̀ṣá gbélé fún ẹgbélé lé lọ́wọ́. Ó yá, Ọlọ́run gbà sọnù. Ó yá, ohun tí ò ń ṣe tìwọ́ rẹ, Ọlọ́run lọ́wọ́ mi, gbà sọnù, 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 gbà sọnù. Gbogbo ẹ tó ní kó máa ṣiṣẹ́ tí ò ń ṣe tiẹ̀ láyé ní orúkọ Jésù. Gbogbo agbára tó ní kó máa ṣiṣẹ́ ní orúkọ Jésù tí ò ń ṣe tiẹ̀ ní orúkọ Jésù. Gbogbo agbára tó ní kó máa ṣiṣẹ́ tí ò ń ṣe tiẹ̀, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà sọnù, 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 ẹ gbà sọnù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, orúkọ Jésù. Àní kọ́kọ́rọ́ oríire mi o, Tí màá fi bímọ láyé. Kọ́kọ́rọ́ oríire mi tí fi lọ́kọ. Kọ́kọ́rọ́ oríire mi tí fi ríwèé ìgbélu yìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú lé mi lọ́wọ́. Olóhùn ó fún ọ ní kọ́kọ́rọ́. Ọlọ́run ò kì í ṣènìyàn. Olóhùn fún mi ní kọ́kọ́rọ́. Mo fẹ́ kó mú kọ́kọ́rọ́ rẹ dání. Mo fẹ́ kó mú sọ́wọ́ ọ̀tún rẹ sẹ́. Olóhùn fún mi ní kọ́kọ́rọ́. Kọ́kọ́rọ́ oríire mi ní ọdún yìí. Olúwa yànda rẹ̀ fún mi. Orúkọ Jésù. Olúwa fún mi wá. Olúwa fún mi wá. Olúwa fún mi wá. Olúwa fún mi. Olúwa fún mi. Gbàdúrà sẹ́. Gbàdúrà sẹ́ ní orúkọ Jésù. Mo ní kó orúkọ Jésù yẹn. Olúwa fún mi. Gbàdúrà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Óyá, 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 lónìí, óyá, lónìí, óyá, lónìí, óyá, lónìí, óyá, lónìí, óyá. Gbàdúrà pé kọ́lọ́run kó yọ̀ǹda kọ́kọ́rọ́ fún wa. Gbàdúrà sẹ́. Mo ní kọ́lọ́run kó yọ̀ǹda kọ́kọ́rọ́ tiẹ̀ fún wa. Kọ́kọ́rọ́ oríire rẹ ní orúkọ Jésù. Kọ́kọ́rọ́ tí ó múnú rẹ dùn láyé ní orúkọ Jésù. Kọ́kọ́rọ́ tí ó sọ ọ́ di ènìyàn láàrin àwọn ẹbí rẹ ní orúkọ Jésù. Kọ́kọ́rọ́ tí iṣẹ́ rẹ yóò fi tẹ̀síwájú ní orúkọ Jésù. Àdẹ́yìn ogun ọ̀run o, ẹ yọ̀ǹda rẹ̀ lónìí, ẹ mú lé mi lọ́wọ́ o. Ó yẹ fún mi. Ó yá, ó yá, ó yá. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Àdísẹ́ ní ọ̀nà ìyanu. Má kàn má nísìn, mo gbọ́ mi o, gbọ́ mi dáadáa o. Má kàn máa sọ pé Olúwa fún mi kọ́kọ́rọ́. Mo ní kó kọ nǹkan tó mú nǹkan dání, ohun tó ń gbà ládùúgbò mú dání. Títí èmi rè mú dání yìí, mo mú tèmi dání, òun nù wò yìí. Má kàn Olúwa fún mi kọ́kọ́rọ́, kọ́kọ́rọ́ ló fi ṣe ṣe kọ́kọ́rọ́ báyìí kó kọ́kọ́rọ́ ọkọ̀ níṣẹ́ kó fún yànda kọ́kọ́rọ́ mọ́tò fún ọ, kọ́kọ́rọ́ ilé kó fún mi. Kọ́kọ́ ọ̀pọ̀lọpọ̀ wàá kọ́ máa rí ìyá, wàá rí lẹ́yìn àdúrà yìí, wàá rí ìyanu ńlá. Ẹ wàá rí ìyanu, wàá rí ìyanu, ìyanu, ìyanu. Ó wàá rí ìyanu. Ó wàá rí ìyanu, wàá rí ìyanu, wàá rí ìyanu. Ìyanu lọ̀rọ̀ rẹ, ìyanu lọ̀rọ̀ rẹ, ìyanu lọ̀rọ̀ rẹ, ọba tí agbójúlé. Bàbá, ìyanu lọ̀rọ̀ rẹ, ìyanu lọ̀rọ̀ rẹ, ìyanu lọ̀rọ̀ rẹ, ọba tí agbójúlé. Ìyanu lọ̀rọ̀ rẹ o, ìyanu lọ̀rọ̀ rẹ o, ìyanu lọ̀rọ̀ rẹ, ọba tí agbójúlé. Bàbá, ìyanu lọ̀rọ̀ rẹ, ìyanu lọ̀rọ̀ rẹ, bàbá, ìyanu lọ̀rọ̀ rẹ, ọba tí agbójúlé. Ó ní jẹ́ wọ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára, bàbá, jẹ́wọ́ agbára. Óyá, óyá, ẹ̀wọ̀ arúgbó ọjọ́ iṣẹ́ kàn ọ́. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Bàbá mi àgbà má pàròyè, arúgbó ọjọ́ mi sẹ́, ó yá dìde sẹ́, ó yá o. Bàbá mi má jẹ́wọ́ agbára, dìde lórí ìtẹ́, jẹ́wọ́ agbára, ohun àánú jáde. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára, ó yá jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Bàbá oníjẹ́wọ́ agbára rẹ sẹ́, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Ó yá, ó yá, jẹ́wọ́ agbára. Bàbá mímọ́, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Ó yá, ó yá, Ọlọ́run ìyanu, ó yá, sọ bẹ́ẹ̀. Bàbá, Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́, ó yá, jẹ́wọ́ títóbi. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Bàbá mímọ́, Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ. Mo gbàdúrà kí ẹ̀mí má kó wọnú ilé rẹ lọ. Mo gbàdúrà fún ẹnìkan ní mẹ́nu àdúrà yìí, mo pe ẹ̀mí, agbára ẹ̀mí má sọ̀kalẹ̀ kó wọnú ilé rẹ lọ. Agbára ẹ̀mí má kó wọnú ilé rẹ lọ. Agbára ẹ̀mí má kó wọnú ilé rẹ lọ. Gbogbo àlejò tá a ti fi sínú ilé rẹ, ẹ̀mí má kó lè jáde. Ohun àlejò tá a ti fi sínú ilé rẹ, ẹ̀mí má kó lè jáde. Mo gbàdúrà fún ẹnìkan kó bra tòlí àdáyà, agbára ẹ̀mí má kó wọnú ilé rẹ lọ.
Ẹ̀mí mo rán ẹ̀mí máṣẹ́ ní orúkọ Jésù. Mẹ̀sídà bàbá rẹ̀ bàkàrí ọkọ̀rìà. Ẹ̀mí kó wọnú iṣẹ́ rẹ lọ. Gbogbo àlejò kálejò tá a ti gbé sínú iṣẹ́ rẹ, kẹ́ ẹ̀ má kó lè jáde porúkọ Jésù. Ọlọ́run, fún mi kọ́kọ́rọ́ tèmi. Mo fẹ́ kọ́kọ́rọ́ oríire mi. Mo fẹ́ kọ́kọ́rọ́ ayọ̀ mi. Mo fẹ́ kọ́kọ́rọ́ ìṣẹ́. Mo fẹ́ kọ́kọ́rọ́ ìbùkún mi. Fẹ́ kó porúkọ Jésù. Olúwa, fún mi ní kọ́kọ́rọ́ yìí. Olúwa, fún mi ní kọ́kọ́rọ́ yìí. Ẹni tó ní kọ́kọ́rọ́ ní ṣílẹ̀kùn. Ẹni tó ní kọ́kọ́rọ́ ní wọlé. Porúkọ Jésù. Àníṣe, Olúwa, yàǹda kọ́kọ́rọ́ mi fún mi lórílẹ̀‐èdè tí mo wà yìí. Olúwa, fún mi kọ́kọ́rọ́ mi ní orílẹ̀‐èdè tí mo wà yìí. Olúwa, fún mi kọ́kọ́rọ́ mi lẹ́nu iṣẹ́ tí mo ń ṣe yìí. Olúwa, fún mi kọ́kọ́rọ́ mi. Porúkọ Jésù. Porúkọ Jésù. Kó o má ṣẹ́kọ̀ọ́ níṣẹ́, kó o má wà á lù yẹn lásán. Olúwa, yàǹda kọ́kọ́rọ́ mi fún mi ní orúkọ Jésù. Kó o má wà ní ọkọ lásán. Olúwa, yàǹda kọ́kọ́rọ́ tó ṣílẹ̀kùn tèmi fún mi ní orúkọ Jésù. Olúwa, yàǹda kọ́kọ́rọ́ tèmi fún mi. Orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo àwọn àtàwà ní àdúrà yẹn, tẹ́wà lórí Facebook yẹn, ẹ ṣiṣẹ́ àṣiṣẹ́ wa tó. Ẹ mo ní ká ẹran ọmọ nìkejì yín lọ́wọ́. Hallelujah. Ká tó wá sínú àdúrà, mo ní ká máa ká sọ nípa àdúrà yìí. Hallelujah. Bẹ́ẹ̀ kò bá dẹ̀ dá tó láti bá sọ fún yàn ní o, kò yé mi o. Hallelujah. Ẹ̀yin ránṣẹ́ Ọlọ́run, ẹ̀yin ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ nìyẹn. O sì mẹ́ni tó wàá sọ fún títí àdá ẹ òun dàkẹ́ má dàkẹ́. Ọlọ́run ò ní polongo nǹkan fún ẹ. Ó fi fún wa lórí orí ọ̀fẹ́ yẹn. Ẹ̀yin ní ká ẹ lọ wàásù yìí rere. Áńgẹ́lì ò kì í wàásù, èèyàn ní wàá, but Ọlọ́run ló ń bọ̀ ọkàn yẹn pàdé. Ìwọ ṣáà ti mú wọn wá. Ọlọ́run ṣe tán láti bọ́ ọkàn wọn pàdé. Oh, we did. Gbogbo ẹ̀yin tí tẹmọ pé ẹ̀yin ṣe, àwọn kan ń ṣe, gbogbo wa kálá ń ṣe. Lórúkọ Jésù, ìyanu gbogbo ẹ̀yin tẹ́ bá ti ṣe, ìyanu kó ṣẹlẹ̀. Hallelujah, hallelujah. Àwọn kan ń ṣe, mo ti mọ àwọn kan tó bá ti dé, wọn á ṣe. Ó di dandan pé eré àkọ́kọ́ kọ́rọ̀ máa yànda ẹ̀ fún ọ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, lórúkọ Jésù, iṣẹ́ Ọlọ́run là ń ṣe. Ó porúkọ Jésù. Ó porúkọ Ọlọ́run jọ nínú àdúrà iṣẹ́ náà, àdúrà ọjọ́ 3 yìí, jẹ́ kí n rí ohun àmì ńlá. Kí ni àǹfààní kí n gbàdúrà kí n máa rìn kankan? Ọmọ Ọlọ́run kò ṣe nǹkan kan o. Ìyẹn kọ́ mò ń bọ́ Ọlọ́run sọ. Olúwa jọ, mo kú nínú àdúrà iṣẹ́. Olúwa, jẹ́ kí n rí pé mo rí kọ́kọ́rọ́ tèmi gbà. Kí lọ́lọ́run, kí ló béèrè, kí ló béèrè, kí ló gbé wá tó béèrè tọ́lọ́run sọ pé, ah, ilé máa ga jù fún mi o? Kí talẹ̀ náà? Kí ló ń béèrè lọ́wọ́ Ọlọ́run tọ́lọ́run pé tọ́lọ́run wo líìsì ẹ yẹn tó ní, ah, ilé pọ̀ ju, báwo ni a fẹ́ ṣe lè báyìí? Ah, Ọlọ́run, agbára ń bẹ lọ́wọ́ rẹ̀. Agbára ń bẹ lọ́wọ́ rẹ̀. Agbára ń bẹ lọ́wọ́ rẹ̀. Báwo làwọn èèyàn yá ṣe mọ̀ pé agbára yìí ń bẹ? Agbára tó bá náwó agbára yìí jáde, bàbá. Ó porúkọ Jésù. Olúwa, yọ̀ǹda yìí jáde. Olúwa, yọ̀ǹda yìí jáde. Porúkọ Jésù. Olúwa, yọ̀ǹda kíni jáde. Porúkọ Jésù. Olúwa, yọ̀ǹda yìí jáde. Ẹ̀yin ogun ọ̀run owó yẹn fàṣẹ sí. Ẹ̀yin ogun ọ̀run yẹn fi àṣẹ sí. Ráì màkàí sídà yàtà yà pàdàgà mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Ohun tó bèrè tó kà ní kọ́kọ́rọ́ yẹn sẹ́, kọ́kọ́rọ́ yẹn, Olúwa fún mi. Mo fẹ́ kọ́kọ́rọ́ yìí, Olódùmarè. Mo fẹ́ kọ́kọ́rọ́ iṣẹ́. Mo fẹ́ kọ́kọ́rọ́ iṣẹ́. Mo fẹ́ agbára rẹ̀ gan. Kí ni mo béèrè tó lè ṣe ní orúkọ Jésù? Kí ni mo kó mú wá tó lè yànda? Ọmọ Ọlọ́run, porúkọ Jésù. Ọmọ Ọlọ́run, porúkọ Jésù. Ọmọ Ọlọ́run, porúkọ Jésù. Ọmọ Ọlọ́run, porúkọ Jésù.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Jẹ́ kí n sọ time fún ẹ. A ní 15 minutes. 6:20 la máa parí. Hallelujah. No, yeah, 6:20. Orí ọ̀fẹ́ ni o, 6:20. Bàbá tó bá ṣe pé àkókò ìbá ní ká máa gbà lọ. Hallelujah, 6:20.
Hallelujah.
Kí ayé wa náà lè dá ní kò ju yẹn lọ. Olórí ayọ̀ tèmi ni pé ohun tó múnú èmi dùn ni pé kó pè mí, kó sọ pé ó ti bọ́ sí i. Ǹjẹ́ ìgbà lè ní àṣẹ mọ̀ pé Ọlọ́run gan rán mi iṣẹ́? Bẹ́ẹ̀ ni,
Gbẹ́gẹ́ mo ṣe máa pé Ọlọ́run rán mi ń ṣẹ́ o. Gbà táwọn mi bá sọ testimony wọn níbẹ̀ ní mi ṣe máa ń dùn. Gbogbo àmì tẹ́ bá pè mí, ó máa ń bà mí lọ́kàn jẹ́. Màá dákẹ́, Olúwa, màá tún lọ sọ fọlọ́run àníṣe kí ni ọ̀rọ̀ ẹni yìí, gbà kí ló ń dí ẹni lọ́wọ́ ó, àbẹ̀wò láti mọ́ ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ ni àbí báwo ni tó àwọn kò ní ṣe wàá sọ̀rọ̀ ni o. Ohun tẹ́ Ọlọ́run bá ti yanjú tiẹ̀, inú tèmi, ohun tó fún èmi ní ayọ̀, ohun tó fún èmi ní ayọ̀ ni pé kí ìyanu ṣẹlẹ̀. Ìgbà ẹni máa pé yẹ Ọlọ́run èmi, ìgbà ẹ̀ máa pa Ọlọ́run rán mi. Hallelujah. Ó porúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run sẹ́, àní ẹ̀yàn dàkínní yìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá múlé wọn lọ́wọ́. Kọ́kọ́rọ́ orí kọ́kọ́rọ́ tó béèrè fún wọn. Ó yá lórúkọ Jésù. Gbogbo ìyàtí bẹ́nu àdúrà yìí, mo ní kọ́kọ́rọ́ orí tó béèrè fún wọn ní orúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú, ó yá fún wọn sẹ́. Kọ́kọ́rọ́ tó béèrè fún wọn, ẹ̀yin májẹ̀mú ní orúkọ Jésù. Ọlọ́run tí kò yí padà, mo ní kọ́kọ́rọ́ tí àwọn èèyàn béèrè fún ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń fún wa ní orúkọ Jésù. Mo dúró lórí àpáta, ilẹ̀ mìíràn yẹn rìn ní orúkọ rẹ mo dúró lẹ̀, ní ọ̀rọ̀ rẹ mo dúró lẹ̀ ní orúkọ Jésù. Nínú àṣẹ rẹ mo dúró lẹ̀, mo dúró nínú agbára rẹ ní orúkọ Jésù. Ọlọ́run, kọ́kọ́rọ́ tí gbogbo èèyàn béèrè fún wa ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá yànda rẹ ní orúkọ Jésù. Ẹ yànda rẹ sẹ́ ní orúkọ Jésù. Mo ní kọ́kọ́rọ́ ọmọ ni ní orúkọ Jésù. Ìwé ìgbénu ni ní orúkọ Jésù. Oríire ni ní orúkọ Jésù. Lábẹ́ òrùn yìí ní orúkọ Jésù. Ẹ dìde ní rakabayi. Ọlọ́run òdójú ti Mósè ní orúkọ Jésù. Ọ̀rọ̀ ní sí Íjíbítì ní orúkọ Jésù. Ó ti ọ̀rọ̀ rẹ lẹ́yìn. Ó yá lórúkọ Jésù. Rakaba ọ̀rọ̀ Jeremáyà ní orúkọ Jésù. Ó ti ọ̀rọ̀ rẹ lẹ́yìn. Rekaba ó ní ìwọ ní akọni, má bẹ̀rù ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá wa. Kọ́kọ́rọ́ tí àwọn èèyàn béèrè, mo gbàdúrà ní orúkọ Jésù, kálí mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Ó yá fún wa, Olùgbàlà, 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 fún wa, Olùgbàlà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá lónìí, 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 lónìí. Orúkọ Jésù, gbogbo agbára tó ní kò ní ṣe é ṣe ní orúkọ Jésù, gbogbo ipá òkùnkùn tó ní kò ní ṣe é ṣe, gbogbo agbára ọ̀tá, gbogbo ìdílé ní orúkọ Jésù, gbogbo ọ̀rọ̀ òdì tó ní wọ́n nígbà kọ́kọ́rọ́ yìí ní orúkọ Jésù, tó ní máa jẹ̀mú ìwọ lọ́rọ̀, ọ̀yá ọ̀yá wa ní orúkọ Jésù. Mọ̀lẹ́wọ́lá, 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 olùgbàlà, mọ̀lẹ́wọ́lá, olùgbàlà, mọ̀lẹ́wọ́lá, olùgbàlà. Àwọn ò kí ń dáwọ́, Ọlọ́run ò ní dà mí ní orúkọ Jésù. Mi àfúradàkà pìlàdàgàbọ̀ tí àwọn awo ayé ò bá kí ń da ara wọn, mélòó mélòó ìwọ Ọlọ́run tí Ọlọ́run máa jẹ̀mú àwọn èèyàn yìí ti dé. Oníjì bá sọ fún ẹ pé iṣẹ́ rẹ rèé, Rahili alikaili bá sílẹ̀ bàkáyà. Ọlọ́run, àwọn èèyàn ti dé ní orúkọ Jésù. Iṣẹ́ rẹ rèé, bàbá, nínú ayé àwọn èèyàn yìí. Ó yá, bẹ̀rẹ̀, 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 bẹ̀rẹ̀. Ó yá, bẹ̀rẹ̀, ó yá, bẹ̀rẹ̀. Gbogbo agbára dín lọ́wọ́, gbogbo èèyàn ìkà tó ní kò tì, gbogbo ohun tó lòdì sí ohun tí mò ń sọ yìí, gbogbo májẹ̀mú òkùnkùn, gbogbo ètí ọ̀tá ètò lòdì sí ọ̀rọ̀ mi, rìkàpá yàkàpá níwájú àwọn èèyàn yìí ní orúkọ Jésù, kó wọlé. Mo gbàdúrà fún gbogbo èèyàn yìí tẹ̀ ń bẹnu àdúrà yìí, ọ̀nà àbáyọ ńlá, ó yá kó là, ó yá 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 là, ó yá, ó yá là, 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 ó yá là.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa o. Ẹ tún gbọ́ eléyìí o. Ta ló ń wọ́ ma? Ó mà yà mí lẹ́nu o. Ta ló ń wọ́ ma? Wọn kọ́ àwọn tó ń wọ́ ọmọ wà ní àdúrà yìí, ṣùgbọ́n ohun tí mo gbọ́ ó yà mí lẹ́nu. Mi ìmọ̀nà tó gbé pọ̀n fún ọjọ́ 7 pẹ̀lú ìgbàgbọ́. Lọ gbé nǹkan pọ̀ fún ọjọ́ 7. Ẹ̀yìn rẹ tó ti sọ ohun tó ti sọ ọ̀rọ̀ òdì sí tó ní kò ní gbé ọmọ, ní orúkọ Jésù, kí a gbọ́ Ọlọ́run kó ṣẹ́gun yẹn fún ọ. Ó gbé ọmọ. Ó yà mí náà lẹ́nu mímí náà ṣe ń gbọ́ o. Mo ṣe ń gbọ́, mò ń sọ fún ẹ, mi àròsọkọ́ rèé, mi èrò ohun tí mo ń sọ, mò ń sọ fún ẹ yìí. Báyìí pé kò dé wọ́ọ̀kì,
Láti lọ pa àlọ́ba, kò ń ṣẹ̀fẹ̀, kò ń ṣe Ọlọ́run kí nìyẹn ò work, mo mà sọ kò work. Iṣẹ́ Ọlọ́run yóò gbúdọ̀ kò lè bá sọ máa lọ pa àlọ́ba pé àbí ṣé mo gbọ́ nǹkan míì ni, kò lé ń bẹ̀, kò múyàn sí i. Hallelujah. Ṣùgbọ́n ohun tí tèmi gbàgbọ́ ni pé kò ní bọ́lẹ̀, torí pé yóò ti ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn. Bẹ́ẹ̀ ni májẹ̀mú wa o, yóò tì, yóò tì, yóò dúró, yóò tì ní. Kò bá jogún ọdún, á padà wá ní. Mi rí tó bọ́lẹ̀ rí, á padà, á padà sẹ́, ẹ̀rí yẹn á jáde sẹ́ni. Ayi màkà ìsara, torí pé Ọlọ́run mo gbẹ́kẹ̀lé ríkàpáyàwó. Mo gbàdúrà gbogbo ènìyàn ríkàpálù síra o tó wà nù àdúrà iṣẹ́ rẹ̀ ríkàpá tó ń wọ́n ayọ̀ kọ́kọ́rọ́ ìbàbá mi bá múlẹ̀ wọ́lọ́wọ́. Ó yẹ yóò gbọ́n ẹ fún wa, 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 ẹ fún gbogbo yẹn. Bẹ̀rẹ̀ sí kálílúyà mẹ́sàn wa, ẹ bẹ̀rẹ̀ sí kí hallelujah mi tẹ́ wa yẹn. Ẹ mo fẹ́ kó hallelujah jáde. Hallelujah, mo fẹ́ kó lórúkọ, mo fẹ́ kó máa hallelujah mi kú gbọ́ yín. Ibi tó wà yẹn máa hallelujah ni. Rìkàpá yàbùkàpà ní kìpàkàpà yóò bọ́lẹ̀ lára ẹ̀ rẹ́pà sàtàlíà. Ibi tó wà yẹn máa hallelujah ni. Rìkàpà ẹ̀yin ogun ọ̀rẹ́ bá fún wa, wọ́n sà máa kálí mọ́ fàmí lẹ̀ máa hallelujah ní kó máa ké ní orúkọ Jésù. Ó yá, lórúkọ ohun tó béèrè, ìwọ sà máa kí hallelujah lè pradagaba. Ogun sẹ́, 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 ogun sẹ́ nù ayé rẹ̀, ogun sẹ́, ogun ọ̀tá ọwọ́ rẹ̀, ogun sẹ́. Wọ́n ní kó máa hallelujah rìkàpá yàgàrà rẹ̀. Wọ́n ní fi àmì lẹ̀ máa hallelujah mi ní orúkọ Jésù. Ogun sẹ́, ogun sẹ́, ogun sẹ́, ogun sẹ́, ogun sẹ́, ogun àyẹ̀ ó sẹ́, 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 ó sẹ́. Ogun àmúbọ̀ ó sẹ́ lórí ayé rẹ̀, ó sẹ́ lórí ọmọ rẹ̀, ó sẹ́ lórí iṣẹ́ rẹ̀, ó sẹ́ lónìí. Ogun ọ̀tá sẹ́ lórí ayé rẹ̀, ó sẹ́ ní orúkọ. Kò ní gbérí ma, kò ní gbérí ma, kò ní gbérí ma, kò ní gbérí ma, kò ní gbérí ma. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Wá ṣàmì, àmín, àmín, àmín lórúkọ Jésù. Di kọ́kọ́rọ́ yẹn mú. Ọlọ́run o, Ọlọ́run o, ìwọ tó pọ̀ nípa ti agbára, Ọlọ́run tó pọ̀ nípa ti agbára, tí àwọn èèyàn bá rí kọ́kọ́rọ́ tó mú dání tó fún wọn lórí ọ̀fẹ́, tó fi mú kọ́kọ́rọ́ dání, tó fọwọ́ fún fojú ara wọn rí báyìí tó mú dání. Èmi mo sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé kàn mú kọ́kọ́rọ́ dání, kó fún wọn ní kọ́kọ́rọ́. Agbára rẹ̀ sì ká láti fún wọn. Gbogbo èèyàn tí kọ́kọ́rọ́ ń bẹ lọ́wọ́ rẹ̀, bí kọ́kọ́rọ́ yẹn ṣe wà lọ́wọ́ rẹ̀ o, rútàlíàbà, kọ́kọ́rọ́ ayọ̀ rẹ̀ kó bọ́ sí ọ lọ́wọ́. Kí kọ́kọ́rọ́ yẹn kó paradà, kó di kọ́kọ́rọ́ ayọ̀ fún ọ látòlọ́ ní orúkọ Jésù. Mo ní kọ́kọ́rọ́ náà ní orúkọ Jésù, mo ní kó di kọ́kọ́rọ́ ayọ̀ fún ọ látòlọ́. Bó ṣe mú dání, ire rẹ̀ ó mú dání bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí o ṣe mú dání, torí pé o gbọ́ràn ríkà pàwọ́ sàyìnbá, torí pé o gbọ́ràn o sì ṣe é ríkàlíàbà. Kọ́kọ́rọ́ ayọ̀ kan mo lé ọ lọ́wọ́. Mo ní kọ́kọ́rọ́ ògo kan mo lé ọ lọ́wọ́. Kọ́kọ́rọ́ ìyanu kan mo lé ọ lọ́wọ́. Ogun rẹ wọlẹ̀ lápradàgàbà, ogun rẹ wọlẹ̀, ìdì rẹ já lípradàgà, ọ̀nà ńlá. Ó yẹ kó rí ìyanu, ó kó rí ìyanu. Mo ní kó rí ìyanu. Gbogbo èèyàn tó bá dúró síwájú dè ọ́, ẹ̀yin ogun ọ̀run, Ọlọ́run náà ṣáájú rẹ̀, ó sì jó ọ̀tá rẹ̀ run. Iná Ọlọ́run kó ṣáájú rẹ̀ lónìí. Ẹnikẹ́ni bí obìnrin mẹ́ta tó dúró síwájú rẹ̀, iná Ọlọ́run kó ṣáájú, kó jó wọn run. Bẹ́ẹ̀ ló sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. 15, ẹ má bínú, mo fi 6:15 ti lù. Orí ọ̀fẹ́ yẹ ká ó orúkọ Jésù. Wọ́n tó mú yẹ̀pẹ̀ yẹn dání, mú yẹ̀pẹ̀ yẹn dání fúnra rẹ̀, lọ ka Psalm 27 sí náà. Èmi ka Psalm 24 sí. Ẹ Psalm ẹ lọ mi lè ka, lọ ka Psalm 24 dọ́tò máa da yẹ̀pẹ̀ yẹn lẹ̀. Psalm 24 ni. Hallelujah. Gbọ́n tó sọ. Psalm 24, èyìnbó ní ilé àǹtí ẹ bá mi kà ní Ẹ bá mi kà ní Yorùbá, Psalm 24. Psalm kíákíá, Psalm 24. Aunty.
Hallelujah.
Yeah, Psalm 24.
Kí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tí ó tẹ̀dó sí inú rẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ìgbà mẹ́ta ni.
Nítorí tí ó fi ìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, ó sì gbé e kalẹ̀ lórí àwọn ìṣàn omi.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ta ni yóò gorí òkè Olúwa lọ?
Bẹ́ẹ̀ni.
Tàbí ta ni yóò dúró ní ibi mímọ́ rẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà Ẹni tí kò gbé
Tí àyà fífún. Bí ọkàn rẹ̀. Bẹ́ẹ̀ni.
Búra ẹ̀tàn.
Tó sì búra ẹ̀tàn yóò rí ìbùkún gbà lọ́wọ́ Ọlọ́run rẹ̀.
Òun ni yóò
Bẹ́ẹ̀ni. Olólọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Ẹ̀ka lọ.
Kí ni àwọn
Tí ń ṣàfẹ́rí rẹ̀. Àwọn tí ń ṣàfẹ́rí Olúwa Ọlọ́run Jákọ́bù. Ẹ gbé orí yín sókè o. Ìlú London. Ah! Ìlú Amẹ́ríkà. Kí ọba ògo kó wọlé fún ayé mi.
Ta ni ọba ògo?
Bẹ́ẹ̀ ni Jésù.
Lágbára.
Lóní agbára ní ogun. Bẹ́ẹ̀ ni. Ẹ gbé sókè látòní lọ. Ai màkàí sáyé màkọ́lé màsáyà káàsì gbé sókè kí ọba ògo kó wọlé wá. Ní orúkọ Jésù, mo pàṣẹ Ọlọ́run alààyè lórí ètò wa yẹn. Kò bá jẹ́ ó lè ta bí ọ abínibíni, ó lè ta bí ọ sí mi. Gbogbo ohun tó jẹ́ ti tirẹ̀ lórílẹ̀‐èdè yẹn, torí pé o ti fi ọwọ́ kan yẹ̀pẹ̀ yẹn. Olúwa ló ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àwọn tó tẹ̀dó sí inú rẹ̀. Gbogbo ènìyàn tí mẹ́nu àdúrà yìí rígàdà ṣáìdà báyìí màkàìlì ríkàbáyà, torí ọ̀rọ̀ Ọlọ́run sọ pé Ọlọ́run ló níbẹ̀ yẹn lókà pàlíàdà ẹ̀tọ́ rẹ̀ kọ́lọ́run kò gbà fún ọ. Ẹ̀yin ọgbọ́n Ọlọ́run, ẹ fẹsẹ̀ wọn múlẹ̀. Ó yá, ẹ fẹsẹ̀ wọn múlẹ̀. Ó yá, ẹ fẹsẹ̀ wọn múlẹ̀. Ó yá, ẹ fẹsẹ̀ wọn múlẹ̀. Ẹ gbé orí sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, gbogbo ilẹ̀kùn tátìtì, ó yá kó ṣí. Ìwà ilẹ̀kùn ìwé ìgbélú rígàbà kọ́lọ́run kò gbà fún ọ. Ọ̀rọ̀ rẹ kó jẹ́ ìyanu. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ gbẹ àtiwọ́ tó ń wáṣẹ, ohunkóhun tó bá ń wá ní ọjọ́ tó máa lọ da yẹ̀pẹ̀ síbẹ̀, jẹ́ kó jẹ́ àárọ̀. Ìgbà mẹ́ta wàá ka Psalm 24 yìí, kó o sì dá yẹ̀pẹ̀ yẹn, kó o wọlé rẹ lọ ibi kó o lẹ̀ lọ dúpẹ́, kó o dúpẹ́ lọ Ọlọ́run. Wá fi òkú lẹ̀ fún Ọlọ́run. Fẹ́ pé Ọlọ́run ló rán mi o. Ó dá kí ìyanu rẹ kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó dá kó rí ìyanu. Ìwọ ṣáà gbọ́ràn ẹ, kó o kà á kó o ní ìgbà mẹ́ta ní àárọ̀. Àárọ̀ ni kó o lọ dá padà síbẹ̀. Àárọ̀ ni kó o dá padà síbẹ̀. Bẹ́ẹ̀ ló sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Kí n tó gbàdúrà tó ń fẹ́ kẹ́ gbàdúrà ìjọ kejì rèé, aago eré ẹ ká sọ fún Ọlọ́run. Olúwa ló ní ká ara aago yìí. Hallelujah. Mo ti sọ lánàá, kò ní di story púpọ̀. Ẹ o, mo sọ di inú àdúrà yẹn náà ni Olúwa ti ń sọ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé rago rago aago wa ẹ jẹ́ ká fi yẹn lẹ̀. Orúkọ Jésù, gbogbo etí tó bá gbọ́, kí ìró ayọ̀ kó dún létí wọn. Mo tọ́ Ọlọ́run sọ pé aago yìí, Olú máa sọ fún mi ìgbà tí màá lù ú. Ìjọ tó bá fẹ́ kí n lù ú, á sọ pé ọjọ́ báyìí lu aago yìí. Kò ń ṣe aago, ń ṣe pé aago à ń kọrin ìgbàlà là ń ṣe, à ń lu kónkónkónkónkó ó tí o kò sí kónkónkó lóhùn mi. Òun máa sọ níjọ́ tó bá fẹ́ kí n lù á sọ kí n lù ú pé lu aago yìí létí àwọn èèyàn kan gbọ́. Ó yà agbọ́ Ọlọ́run kó gbà á ya ohun èlò ìsímá fún Ọlọ́run, ìṣẹ́gun Ọlọ́run kó wọnú rẹ̀ lọ. Á ya ohun èlò ìsímá fún Ọlọ́run. Gbàdúrà pé á ya ohun èlò ìsímá fún Ọlọ́run. Gbogbo etí tó bá ti gbọ́, ògo kó ṣẹlẹ̀, kí tiwọn kó gbọ́ ayọ̀, ìṣẹ́gun kó wọlé wá. Ọlọ́run á ya ohun èlò ìsímá fún ìwọ Ọlọ́run, agbá Ọlọ́run kó wọnú rẹ̀ lọ. Gbogbo etí tó bá ti gbọ́ kó gba ìyanu. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Gbómi yẹn sókè. Ọlọ́run ya omi ìsímá, agbára ìwòsàn kó wọnú mi lọ, agbára ìṣẹ́gun kó wọnú mi lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Àdúrà yìí Oṣù kù lọ́la. Ọ̀la ó máa gbàwẹ̀. À ń gbàwẹ̀ lọ́la o. Ọ̀la aago 6 àárọ̀ tìyìnbó. Ẹ̀yin tẹ aago 6 yẹn Eastern time, ẹ lọ wo aago 6 wa, ẹ lọ wo world clock, á sọ aago 6 Eastern time fún ẹ. Aago 6, aago 3 èyìnbó, aago 5, aago 5 tí wá ń bì tí Yorùbá, aago àtàgò 9 alẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ míì ó máa jẹ́ òru náà wà. Ọ̀la la máa gbàdúrà yẹn tán, ìyanu á sì ṣẹlẹ̀. Hallelujah. Àlè mo sọ náà pé mo ní àwọn kan máa fún wa lórí ọ̀fẹ́, èmi àti yín jọ máa gbàdúrà. Èmi kò ń ṣe gbogbo èèyàn. Hallelujah. Àjọ máa gbóhùn yẹn náà gbóhùn mi, kò ń ṣe lórí fóònù. Mo tún sọ again. Hallelujah. Tá a máa jọ àlórí fóònù, èmi àti yín jọ máa gbà, máa gbọ́ yín. Hallelujah. Ẹ̀yin náà gbọ́ mi. Hallelujah. So àdúrà tá a máa jọ gbà, àdúrà ìbéèrè ni. Kí n tó gbà pa máa jọ gbà, máa kọ́ gbọ́rọ̀ lẹ́nu yín náà. Ẹ̀yin tí mo ti mọ̀ already, mo lè pè yín, mi ì ṣe partial. Hallelujah. Ó nídìí. Mo fẹ́ kọ́ Ọlọ́run kó ṣèyanu ayé yín, kí ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé yín. Hallelujah. Ẹ ká sórí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ Ọlọ́run dàpọ̀ tẹ̀ mọ́ ẹ̀ má bá mi ṣí wọn lójú. Ohun tó ṣe lónìí, Olúwa sọ di mímọ̀. Jẹ́ kí ayé kó rí, jẹ́ kí ayé kó mọ̀ pé o ti dá wọn lóhùn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Ìwọ tó abẹ́ ránṣẹ́ lọ́wọ́, o lè lọ sí fceministry.org, fceministry.org, fceministry.org. Ẹni ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Hallelujah. Ìyanu á sì ṣẹlẹ̀ nínú ayé rẹ. Hallelujah, hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà. Ọ̀la lágbára Ọlọ́run, gẹ́gẹ́ bí àkókò wa, 6 àárọ̀, 3 ọ̀sán àtàgò 5. Ẹ jẹ́ ká sọ fún gbogbo èèyàn nípa àdúrà yìí o. Ẹ jẹ́ ká sọ fún gbogbo èèyàn àdúrà nípa Ọlọ́run á ràn wá lọ́wọ́. Hallelujah, hallelujah, hallelujah,